Àwọn kan wọ́n lè máa ní ìjayà tí ò necessary, kọ́ máa sọ wípé à ẹ́ kọ́ máa arrest àwọn. Ta ló fẹ́ arrest yín lórí ilẹ̀ yín? Orílẹ̀-èdè ni wà ń táyé mọ̀ tọ́run mọ̀ ni. Ayé mọ̀, ọ̀run mọ̀, gbogbo àgbáyé wọ́n tiẹ̀ wọ́n ń wò wá báyìí bá ṣe ń ṣe process yìí lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí kò sẹ́ni tó lè bá a ṣe, àlà máa ṣe fúnra wa. Ọlọ́run ló ti bá a ṣe already. Ká ṣe èyí tó jẹ́ tiwa, ká lọ gbà nǹkan tó jẹ́ tiwa. Àtìlẹ́yìn Ọlọ́run ó ti ṣèyanu fún wa. A lè wà nínú rádaràda ibi táwọn yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò mọ nǹkan tó ń ṣe. Ìyẹn ń ṣe ìgbéraga, torí àwọn kọ́nà ní ètò tó wà ń bẹ̀ tó wọn ò lè rí ṣe. Nǹkan tó ti gbé fún ọ kán máa ṣe, kó fi bàjẹ́, kó fi dàrú, kó fi di rádaràda, kó wipe out, òun náà máa ṣe. Àwọn gan ò lè rí nǹkan kan ṣe. Ìyẹn ń ṣe bóyá wọn ní wọ́n pè kí náà rí ṣe látijọ́ yìí. Ṣe kọ́ ló ń terrible sí, ó ń worse sí, lẹ́yìn worse ó ti di terrible báyìí. Kò sí ọkàn tó lè ṣe, torí kò wọn ò gbé kalẹ̀ fóore, wọn ò gbé kalẹ̀ fún dáadáa. Tó dáadáa olówó àlọ́ wọn tó ń fẹ́ ṣe bóun ní ṣe bóun lẹ́ ń gbọ́ yìí ní ọdún ọdún wo ẹ̀tún lọ ń bá France kó wá bá yín mójútó àti gba owó orí yín. Ṣé ẹ mọ tó ẹ mọ awo tó wà ń di taxation ó máa ṣe? Anyway, kó kàn mí lára oore tọ́lọ́run ṣe fún wa ni ó ti yọ wá kúrò ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Èyí tó dẹ̀ wà lẹ̀, àwa la máa ṣe, àwa la máa ṣe fúnra wa. Tá a bá rí i pé táwọn kan bá fẹ́ ṣe wọ́nranwọ̀nran, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run ló wà ní charge, ẹ jẹ́ á máa wòran. Kò sí nǹkan tó lè ṣe. Ọlọ́run ti ṣe eléyìí náà, confirm ni, tó jẹ́ pé Ọlọ́run ló ṣe é, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kò yí padà láíláí. Gbogbo oore tó ti àkókí fún yàn vision kó má múṣẹ náà. So gbogbo oore, divine blueprint, everything, ó máa wá sí ìmúṣẹ. Kò sí nǹkan tó lè yí padà. Kò dẹ̀ sí nǹkan tó fún wa ní assurance pé ó máa wá sí ìmúṣẹ ju pé àwọn kan ti ń lò ó, so which means pé ó dáa. So gbà táwọn yẹn ti lè máa rí lò yẹn, ó ti di dandan àwa tá a ní a máa lò ó. So tí ẹ ti rí pé ó máa wá sí ìmúṣẹ. So wọ́n tó bá péré ẹ lọ́tà, bó ń ṣe wọ́nranwọ́nra, ń ṣe játijàti, ó ń bùgá bíi Goliath. Ṣe àpé Goliath ó bùgá ni, ó ń pariwo gbìgbìgbì ló ń ṣe, kò sí bóun ṣe jẹ́, kò sí bóun ṣe ṣe yẹn, kó padà parun ni. Ẹ ò tó gbóyin tẹ̀ ń bú, tẹ̀ ń halẹ̀, tẹ̀ ń gbéra yín bí ó ṣe jẹ́, ẹ máa parun. Ó ti wà lẹ́yìn àdìsẹ́ wà àkọọ́lẹ̀. Ó ò ní sọ pé o fẹ́ dojú sí nǹkan tọ́lọ́run ṣe, o fẹ́ dojú kọ Ọlọ́run káìkáì, kò ṣeé ṣe, ó máa parun, ó máa parun. Ṣẹ́dẹ̀ mọ̀ pé Goliath tó ń bú ramúramù gbà yẹn, ṣe mọ̀ pé ó tó bẹ̀ ẹ̀, báwo náà ṣe ń sọ, ó kájùlù náà. Ṣé ìdúró ẹ̀ lẹ fẹ́ sọ ni, àbí irin tó kó sára, àbí size sọ̀dẹ̀, àbí ogbó ẹ̀, kí lẹ èwo lẹ fẹ́ sọ ń bẹ̀ bọ̀? Pẹ̀lú ẹ̀ náà, àwọn ló bú ramúramù sí? David mà ló bú ramúramù sí ló àwọn Israelite ni o. Àwọn yẹn sá, wọ́n sá sẹ́yìn. Ṣùgbọ́n èyí tó dára ẹ̀ lójú, tó mọ̀ pé òun lọ́lọ́run tí òun dójú ti ni, ó dúró gidigba. David kékeré ó dúró gidigba ni. Ọlọ́run dẹ̀ bá ṣẹ́gun Goliath. So àwa David IYP, kò sí ọ̀tẹ̀ lè ṣe fún wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń búra múramù, tẹ̀ ń kórí wọlé, tẹ̀ ń forí dà àpáta kiri, tẹ̀ ń forí dagi, forí lálẹ̀ kiri, òfo náà ni. Ẹ máa parun ni, ẹ máa parun. Nígbà tẹ́ kọ́ Ọlọ́run ló ṣoore fún wa, òun ló sọ ṣe wá Yorùbá, òun ló fún wa nílẹ̀ wa, òun ló fún wa ní gbogbo nǹkan tó ṣe fún wa. Ìrìn ìparun ní gbogbo yín rìn. Kò sí tẹ́ lè ṣe fún àwa ìpè tó mo sọ fún yín. Ẹ jẹ́ kọ́kàn wa balẹ̀, ẹ jẹ́ á remain bold. Àwa lọ́lọ́run ṣoore fún látàtètè kọ́ṣe ló ti ṣe. Ẹ fọkàn balẹ̀. Kì í ṣe tí man àwọn èèyàn tó ń hun jọ ní ọdún mélòó sí ọdún mélòó, ó wá fẹ́ override tọ́lọ́run ti ṣe látètè kọ́ṣe, kò ṣeé ṣe. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ á remain bold. Ẹ má já ni lọ́kàn ẹ bóyá tí wọ́n bá jáde wọn ààrẹ ṣẹ́ gbàgbé àfisẹ́yìn nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín níbi tó dé. Àní 25 ni a ti bẹ̀rẹ̀ náà láti first. Ṣe bá sọ fún àgbáyé, ẹ tí ì rí ni, ẹ máa tó rí, ẹ máa tó rí nǹkan tá a ti bẹ̀rẹ̀ láti first, n tó ń ṣẹlẹ̀ lábẹ́, ẹ máa tó rí. Ọ̀tọ̀ lọ̀rọ̀ tó rò pé àwa fẹ́ gbà. Ọlọ́run ló rin eléèyàn kọ̀, kò lè yé yín láíláí. Àti first aṣọ yẹn gangan bó ṣe rí nìyẹn. A ti bẹ̀rẹ̀ ìrìn procession yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òótọ́ ni mo sọ fún yín yẹn. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Káì, Ọlọ́run dẹ̀ ti ṣèyanu. Ó ń tì wá lẹ́yìn. Each one tá à ń ṣe ń tì wá lẹ́yìn. So èyí tẹ́ rò pé bóyá bíi Táwọn tẹ máa ń ṣe ń gbà yẹn, ẹ kóra yín, wọ́n máa bá wọn ṣe ń sọ Yorùbá yẹn, ẹ máa ń kóra wọn káàkiri o. Eléyìí àwa la ní nǹkan wa fẹ́ gbà ni. Ẹ bá dẹ̀ ní kínní, a máa gbà by force náà ni, kò sí ọ̀tá lè ṣe. Àṣà láti gba nǹkan wa ṣá ká lè lò. Enough is enough. Ẹ lè máa lo nǹkan wa kí a máa sọ àwa di olóṣù, which is táwọn yẹn gbé kalẹ̀ anyway. So náà ń follow. So bàtọ́ náà dẹ̀ ti yà wá náà wà dáa ṣe máa follow nǹkan tí ò dá. Ọlọ́run ní jẹ́ ara burú. So bó ṣe wà nìyẹn. Ẹ má jẹ́ kẹ́rù bà wá o. Ẹ jẹ́ à remain very bold. Ẹ jẹ́ kọ́kàn wa balẹ̀, ká dúró tán. Òótọ́ lẹ gbọ́ yẹn. Arrest ta ni? Nílùú wo? Lórí ilẹ̀ wa. Àwọn ọlọ́pàá tẹ̀ ń rí yẹn, gbogbo wọn, army, gbogbo wọn, terrorist ni wọ́n ní DIY o, lórí ilẹ̀ IYP. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nǹkan túmọ̀ sí terrorist ni terrorism, act of terrorism, encroachment, invasion. Nǹkan ṣe nìyẹn. Tàbá dẹ̀ ti rí wọn fídíò tá ó ti tàn, ó dáràn nìyẹn. Ajẹ́pọ̀ dọmọ orogun nìyẹn. O ò mọṣẹ́ kọ ẹni tó rán iṣẹ́ dáràn, wọ́n tó ránṣẹ́ dáràn. Ò fẹ́ dojúkọ ọmọ Yorùbá lórí ilẹ̀ wa, IYP lórí ilẹ̀ wa. Ọlọ́run àṣàánú. Ayé àtijọ́ nìyẹn. Ẹ̀yin ọlọ́pàá nǹkan kan, ẹ má jẹ́ kí ẹ̀ẹ́dọ̀ ọmọ orogun, ẹ má ṣe àkóbá fúnra yín o, torí ẹ máa kó bá ìdílé yín nìyẹn. Òótọ́ ni mo sọ fún yín. Ẹ ra fẹ́ IYP lẹ̀ àtà sí nobody, ṣùgbọ́n tẹ́ bá lẹ fẹ́ ta, ẹ máa tàtàkùtà, ìparun ló máa jẹ́ fún yín. Ẹ lè rí nǹkan kan ṣe láṣẹ tọ́lọ́run fún jẹ́mi ni. So ẹ jọ, ẹ jẹ́ ká remain bold. Gbogbo bá ṣe ń ṣe, Ọlọ́run wò ó, ń rí wa. Ṣèbó òun ló ní gbogbo ìrìn àjò, òun ló ń ṣe fún gbòòwò Ọlọ́run ni. Ọ̀run rí, ayé rí, ilẹ̀ gan rí. So ẹ jẹ́ ká wà very bold, torí kò sọ́nà mi o. Tá a bá ní àbòdà ń ṣe ẹ̀rù ń bà wá. Ẹ ṣé wọn ní para wọn run báyìí? Wọ́n ti para wọn run, Ọlọ́run ni ò gbà fún wọn. Wọ́n ti para wọn run torí tí wọ́n gbé kalẹ̀ ìparun ni. Táwọn amúnisìn gbé kalẹ̀ ìparun ni. Ẹ lọ fúnra yín research ẹ̀gbà tí ó ṣe pọ́n máa sọ nítàn fún wa, tá a fojú méjèèjì rí, tá a fetí méjèèjì ń gbọ́ ni, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Ṣé parun kọ́ ni? Tẹ́ pé tó wà ń bẹ̀, òṣìṣẹ́ gbogbo ẹ̀ oríṣiríṣi, wọ́n dẹ̀ tún fikún, wọ́n fikún sí ẹ̀ nà. Tó ṣé yẹn jẹ́ tàn ni? Ọlọ́run wa lòun ṣe ìyanu fún wa. Ọ̀nà ẹyọ kan ṣó ni, kò sí ọ̀nà mímọ́. Gbogbo ọ̀nà táwọn onísọkúsọ, àwọn àgbà òfò, àgbàyà, àwọn ọmọdé ìranù tó ń sọ lẹ́nu, wọn ṣe sọ pé ọ̀nà àbáyọ lélẹ̀. Mi ò ní yé sọ̀nà gbàtọ́ ló fẹ́ restructure. Ṣé wọ́n ló ní structure? Kí ló mọ̀ ń pa ẹ̀? Wọ́n tójú ẹ ṣe. Ẹ jẹ́ agbẹnu kúrò lórí yẹn. So ẹ jẹ́ ká remain bold. Ẹ jẹ́ ká ní ìgboyà gidi. Ẹ jẹ́ káwa tọ́lọ́run fún ní ìgboyà yẹn, tá a mọ̀ pé yes, a tó gbangba sùn lọ yẹ akájùlù. Táwọn ò bá kájùlù, yíya ló ń yà. Àwa kájùlù gidi, IYP kájùlù. Ṣé tó dé lóní ká wá wò àwọn olórí burúkú ọ̀bàyéjẹ́ yẹn tán ta gbogbo sáyẹ̀nsì tọ́lọ́run. Ọlọ́run ló fún wa sáyẹ̀nsì o, fáàbò àwọn èèyàn wa o, wọ́n ta dànù. Tí ò bá ń sìn yẹn ni, ta ló tó bẹ̀ lórí ìran Yorùbá? Ọlọ́run má jẹ́. Ọlọ́run ṣàánú fún wa. Ìran tí ò ń papọ̀ kó ń tẹríba fẹ́nikẹ́ni lẹ́yìn Ọlọ́run. Ìran tí ò ń tẹríba fún ẹnikẹ́ni lẹ́yìn Ọlọ́run ni. Ẹ wá kó irú pọ̀ mọ́ ṣàpá. Báwọn ṣe ń sọ Yorùbá yẹn, mo rò pé mo gbà ẹ rí pé mo ń ṣàkọ gan lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Ẹ má tra yẹ o. Wọ́n gbé irun wájú, wọn so mọ́tẹ́yìn, wọ́n papọ̀. Ṣé ti rí? Kò dẹ̀ sí bí Yorùbá IYP bó ṣe lè survive nínú arrangement yẹn, kò ṣeé ṣe. Wọ́n máa máa struggle ni, tó rán láti dá wà ní ìgbà tán dá wà. Ewu ara tán náà ní kán máa dá ní dáadáa náà. Torí náà, ẹ jẹ́ ká remain bold. Ẹ jẹ́ kí ká ní ìgboyà yẹn gidi. Àwa tọ́lọ́run bá ṣe oore yẹn fún yá, ẹ jẹ́ abọ́ta ká lọ gba nǹkan wa. Kì í ṣe bọ́ta wípé lọ ṣe rally àbí ṣe campaign àbí Ọlọ́run má jẹ́ àwọn politician nìyẹn. Ilé a fẹ́ lọ gba nǹkan wa, ìní wa, possessions wa, property wa, assets wa, òun ni a fẹ́ lọ gbà. Tó ṣe pé bóyá ètò máa máa lọ káàkiri títí, irọ́ o. Ibi tí nǹkan wá wà là ń lọ o. Ibi tí nǹkan wá wà là ń lọ o. Kì í ṣe pé máa rìn káàkiri títí máa ṣe, irọ́, irọ́, irọ́. Ibi tí nǹkan wá wà là ń lọ. Tó fi yàtọ̀ nìyẹn. Táwọn tó ń sọ̀sọ̀kúsọ, ẹ má jà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló jáde wọn jáde fún? Ẹ tọ́lọ́run bá pè kó sí tẹ́lẹ̀ ṣe, ó máa bọ́ta náà ni. Tó bá ti mọ̀ pé òun Ọlọ́run fẹ́ lòun pé ó yá, kóun wà ní àwọn tó fẹ́ lọ gba nǹkan ìní wa. Kì í ṣe ó yàtọ̀, kì í ṣe pé bóyá wọ́n jáde, wọ́n kàn Bọ́ síta, wọ́n ṣe protest ni o, àbí wọ́n kàn ń rìn káàkiri. Irọ́ o, irọ́ o. Specific ibi tí nǹkan wá wà ní each state, òun là ń lọ. Òun la ṣe ṣe ní competition. State tó bá kọ́kọ́ gba gbogbo nǹkan ní IYP tán, number one, àwọn yẹn gbàgbé ti life whatever ní till end of time. But àwọn tó bá mú second and third, ẹ̀yọ kan ní, ẹ̀kan péré ni o, one time ni o. Bírú ọ̀rọ̀ tilẹ̀ ni o, tó jẹ́ pé between 21 and 40 kọ́ ni, ẹ̀ẹ̀kan péré ni, torí tó bá ṣẹ̀ṣẹ̀ pé 21 gangan ló yẹ kó gbà. So the same thing láwọn tó state tó bá mú second and third, ẹ máa gba ẹ̀bùn yẹn ẹ̀kan. But àwọn tó bá mú first, àwọn máa gbà till end of time ni o. Bọ́n bá ti dàgbà dàgbà tán lọ, ìdílé wọn máa máa gbà. Ìdílé wọn tó ń gbà yẹn náà, táwọn náà bá tún ti lọ, àwọn náà tán ti dàgbà dàgbà, àwọn tó bá tún gbà, wọ́n máa máa gbà lọ bẹ́ẹ̀. Wọ́n máa máa gbà lọ bẹ́ẹ̀. Bó ṣe wà nìyẹn. Wọ́n láti rí benefit pé àwọn ṣiṣẹ́ takuntakun fúnra àwọn. Wọ́n láti rí benefit yẹn. Yàtọ̀ sí o gbogbo èyí tó ti wà lẹ́ o, tó máa jẹ o, tó máa fi gbádùn, ọ̀tọ̀ nìyẹn. Eléyìí, how do you say it? The token, the gift pé àwọn ṣiṣẹ́ takuntakun fúnra àwọn, òun lélẹ̀, ẹ gbà, ẹ mú dání. So wọ́n wà nù ìwé ìtàn. Kò tẹ́ bá ti rí ìran yẹn, ti mọ̀ pé àwọn tó dúró tán ni. Bó ṣe wà nìyẹn. So ilé yàtọ̀, ń ṣe pé ẹ máa rìn káàkiri, ẹ ń ṣe protest, ẹ ibi tẹ́rù wá wà là ń lọ. Bó ṣe wà nìyẹn.